Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún àwọn ọ̀dọ́. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 1 ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9. Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀, nítorí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 8 àti 9. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Pétérù kínní orí 5, a ó kà á láti ẹsẹ̀ 5 dé ẹsẹ̀ 9. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ìpẹ́ẹ̀rẹ̀, ẹ tẹríba fún àwọn àgbà. Àní gbogbo yín, ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ, nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Nítorí náà ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run, kí òun kí ó lè gbé yín ga ní àkókò. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e, nítorí tí òun ń ṣe ìtọ́jú yín. Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín, bíi kìnnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pa jẹ kiri. Ẹsẹ̀ 9 níbi tá ti mẹ́nu dúró kíka ẹ̀kọ́ yìí. Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé ń jẹ. Àdúrà fún àwọn ọ̀dọ́. Àdúrà kínní. Bàbá, mo dúpẹ́ fún àwọn ọ̀dọ́ tó yí mi ká. Mo dúpẹ́ pé ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́, ẹ̀ ń ró wọn lágbára, ẹ̀ ń fún wọn ní ìmọ̀ àti ọgbọ́n tó péye. Mo mọrírì ọ̀pọ̀ oore ọ̀fẹ́ tí ẹ fi fún wọn. Àdúrà kejì. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ ṣí ojú ìmọ̀ àwọn ọ̀dọ́ wa. Jẹ́ kí wọ́n mọ ìrètí ìpè wọn àti agbára ńlá yín tó ń ṣiṣẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Àdúrà kẹta. Olúwa, ẹ jọ̀wọ́ ẹ pa àwọn ọ̀dọ́ mọ́ lọ́nà tí ó tọ́. Ẹ darí wọn pẹ̀lú ojú yín, kí ẹ sì dáàbò bò wọ́n kúrò nínú ìpinnu tó burú ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ kọ́ àwọn ọ̀dọ́ láti ṣọ́ ahọ́n wọn kí wọ́n sì dáàbò bo ọkàn wọn. Ẹ má jẹ́ kí ìrònú ọkàn wọn tàbí ọ̀rọ̀ ẹnu wọn dá wọn lóró ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ kọ́ àwọn ọ̀dọ́ láti bọ̀wọ̀ fún yín pẹ̀lú àkókò wọn, ẹ̀bùn àti ipò wọn. Ẹ ràn wọ́n lọ́wọ́ láti mọ̀ pé gbogbo ẹ̀bùn pípé àti ẹ̀bùn rere tí wọ́n ní wá láti ọ̀dọ̀ yín ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Olúwa, ẹ jọ̀wọ́ ẹ kọ́ àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe lè gbẹ́kẹ̀lé yín pátápátá. Ẹ má jẹ́ kí wọ́n gbẹ́kẹ̀ lórí ìmọ̀ tiwọn, ṣùgbọ́n kí wọ́n máa mọ̀ yín nínú gbogbo ọ̀nà wọn ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ bùkún àwọn ọ̀dọ́ pẹ̀lú àṣeyọrí rere. Ẹ gbọ́ igbe wọn fún ìrànlọ́wọ́, Kí ẹ sì pàdé wọn níbi ìbéèrè wọn ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ ṣí ilẹ̀kùn àǹfààní ńlá fún àwọn ọ̀dọ́, kí ẹ sì ràn wọ́n lọ́wọ́ láti múra dáadáa nígbà tí àwọn àǹfààní náà bá dé ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí èrò tó wà nínú Kristi Jésù wà nínú gbogbo àwọn ọ̀dọ́ wa, kí ìmọ́lẹ̀ yín sì ràn sí ọ̀nà wọn ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Olúwa, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí gbogbo ọ̀dọ́ Kìrìsìtẹ́nì tí ó ti fà sẹ́yìn gbọ́ ohùn olùṣọ́ àgùntàn rere lẹ́ẹ̀kan sí i, kí wọ́n sì padà wá sí ilé. Ẹ fà wọ́n sún mọ́ yín pẹ̀lú ìfẹ́ àti àánú ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá, ẹ jọ̀wọ́, ẹ fún àwọn ọ̀dọ́ ní agbára láti kojú ìdánwò èṣù. Ẹ má jẹ́ kí wọ́n wọ inú ìtàkùn èṣù tó kún fún ìwà búburú àti ìwà ìbàjẹ́ ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn àdúrà tìkára rẹ fún àwọn ọ̀dọ́. Kókó inú ẹ̀kọ́ tòní: àdúrà fún àwọn ọ̀dọ́. Nígbà tí Ọlọ́run bá ń dáàbò bò ọ́, kò sí ohunkóhun tàbí ẹnikẹ́ni tó lè ṣe ọ́ níbi. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn ọ̀dọ́ wa kí Ọlọ́run kí ó dáàbò bò wọ́n. Nítorí nígbà tí Ọlọ́run bá ń dáàbò bo àwọn ọ̀dọ́ wa, kò sí ohunkóhun tàbí ẹnikẹ́ni tó lè ṣe wọ́n níbi. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 38 títí dé orí 42. Orin wákàtí àdúrà dídùn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.